There are a lot of controversies on the head of the Yoruba king in recent time, and I don't think it's going to end very soon. The controversies on the head of this king is still going and is ongoing. There are a lot of people of this tribe that disagree completely on the way some of the king in Yoruba land are appointed to the throne. Some of them are saying it will destroy the culture of Yoruba people if certain things were not done. And from several quarters and from the view of so many people, we've seen practically that what they call the tradition has been evaded, and there are a lot of introduction of new thing or Western idea or ideology into the rulership, into the appointment of king in Yoruba land. For instance, there used to be what we call Ipebi, there used to be Osuwon, there used to be like Ifalomayan. For instance, I mean, the meaning of this is, it is only the oracle that we, that is in charge, or that is been, has the capacity to choose whoever that will become the king in any land of Yoruba land. And these days, you will see that there are a lot of changes coming into this. It is not done like that anymore. It has been changed. We can see that there are a lot of pastors becoming king in their own jurisdiction. And Ifa itself, the oracle itself, they prove to us Ifa appointed this type of people. An example of this type of people is one Mr. or Pastor Ghandi, sorry, Pastor Ghandi, the new Soun of Ogbomosho. And there's another example in Iwo land, talking about the Islamic aspect of it. But this king in Iwo is actually not an Islamic scholar, but he has his own different type of ideology. Oba Abdurrashid Telu of Iwo. I mean, maybe we just put him in a different class. And there's one Oba also that you will see the video here. There's one rolling on the floor, in front of gospel singer. And there's another one in Redeemed Church, claiming and violating all what they call the tradition, I mean, bringing down, casting aspersion and all the rest on the culture and the tradition of Yoruba people. But it's left to us to judge. Is it okay like that? I mean, are these people departing from where it is or what it used to be? I mean, are there going to be a lot of consequences or any consequences at all on these people appointed to become king in their own jurisdiction? No, I mean, we just need to open the discussion. And there's another aspect of this discussion of mine is the giving of the staff of office to the king by the politician, because apart from Ifa, the oracle, appointing or choosing whoever supposed to be or who's supposed to be the king in any Yoruba land, some people are also not in the line of, or not in the line of rulership from the ruling house that have been appointed one way or the other, or been chosen one way or the other by the politicians. Somebody that doesn't come from the lineage of Obaship, doesn't come from the blue blood, like they call them. But the politician deliberately made them to suit the purpose. They appointed them to make them king wherever they want them to be, to serve their own interests. So there are a lot of controversy. I just want us to see some of this video and learn from, or just pick one or two things in the video. There is one opinion that I got from one Mr. Jones Omotunde Fayose on the internet. And The other man called himself a truly African dilemma. His name is Femi Baboke. Now, both of them, I think they are of the opinion, of this opinion that I'm trying to give. And what I'm going to read to you is a statement from Jones Omotunde Fayose, his own contribution and what he felt or what he feels about what is going on in Ogbomosho, and particularly in Yoruba land, on the way of the giving the staff of office to some pastors, to people that are not really ready to do the Ìṣẹ̀ṣe thing. So, because Yoruba used to say, they have a proverb that Ajá kì í rorò, that says, Ajá kì í rorò kó ṣọ́ ojúlé méjì. If you actually want to become an Oba in Yoruba land, you must be able to, you must submit yourself completely to the idol worshipping, or what they call the Ìṣẹ̀ṣe stuff. So I don't know if it is possible for a pastor to become a king. And yes, become a king in Yoruba land, whereby the basic religion that they have is the worshipping of idols and all this stuff. So I don't know. Actually, there's nothing wrong if you look at it. If the land is a land whereby they worship one God, probably maybe we'll say, okay, it's all right, because we have a lot of kings also in the Bible. There are a lot of kings in the Bible mentioned. And like that, it's, you see, like in Islam, I don't really see that, my understanding that kings weren't really mentioned as such, they know they are there, but appointed by God, but on their own side like that. Yeah, but yeah, there are a lot of kings as well, but then the kings that we have, all they have in Islam also, they worship only one God. So let me read the opinion of Mr. Omotunde Jones Omotunde Fayose, and let us think about it. And I will show you a lot of video about this and the opinion of the Ifa worshippers, the Babalawos that are in charge of appointing king or choosing king. I mean, the oracle, they are in control of oracle because they are not the one choosing the king, not the Babalawos, but Ifa itself is the one that used to choose whoever they want to become the king. I read, the gradual destruction of Yoruba heritage is in full swing, and at the forefront are Yoruba pastor, men of foreign gods. Pastor Adeboye knows exactly what he's doing here. This imagery is to defy his ego and bragging right that kings need before him. It is not about Christ. This is the gradual destruction of Yoruba race, and we will eventually suffer the consequences. The likes of Pastor Adeboye do not mean well for Yoruba people. He has spent most of his Christian life destroying and castigating the practice and the belief of forefathers, and has become very wealthy doing it. He has built a considerable amount of unsuspecting followers, unsuspecting following, and people are not vast in history and have been programmed to succumb to the religious thinking and ideology. He has done so well by demonizing our forefathers, classify them as evil and unworthy. Pastor Adeboye is a cancer to Yoruba people. His actions are deliberate. The end goal is the amassing of wealth and fame. He lacks the intelligence of history and culture. And to the unsuspecting, unintelligent Yoruba Christian thinking this is edifying Christ. No, it isn't. It is simply destroying the core foundation of Yoruba identity and foundational practices. The new Soun of Ogbomosho is unworthy of crown on his head, and this throne and the throne he sits on. That is the opinion of Jones Omotunde. Is the end of what he wrote, broadcasted by Femi Baboke, the Truly African Dilemma. Hashtag. So, for me, look at the video and look at the picture The image of Pastor Ghandi kneeling down in front of Pastor Adeboye, and draw your own conclusion and let's see. I mean, it's quite a big controversial issue. But what do you think? Put your comment in the comment section and look at all these videos. Maybe you'll be able to draw a conclusion. Look at the pastor rolling on the floor. And look at the other one from Ijebu Igbo, I mean, castigating and abusing everybody, talking down on what these people are defending, talking down on Yoruba tradition and all the rest. Draw your conclusion. Don't forget to like and subscribe. This is Chokitable Media.
Ifá ò lè mú Pásítọ̀ Ghandi láti jọba o, ọ̀rọ̀ ẹnu lásán ló mú wọn o. Àwọn oníṣẹ̀ṣe ti takora wọn, wọ́n ti sọ̀rọ̀ lórí bí ọ̀rọ̀ Pásítọ̀ Ghandi ṣe rí, ìyẹn Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lórí àlééfà. Wọ́n ní kò sẹ́ni tí Ifá ò lè mú o. Kódà wọ́n ní bí Ifá bá múyàn, bó bá jẹ́ pé pásítọ̀ ni àbí imam, bó bá tiẹ̀ ti jẹ́ pé ó ṣetán láti bọ̀wọ̀ fún ìṣẹ̀ṣe, wípé ó di dandan kí ìlú kó tùbà kó tùṣẹ. Àwọn oníṣẹ̀ṣe wá takora wọn, wọ́n takora wọn lórí ọ̀rọ̀ bí pásítọ̀ tàbí imam bá fẹ́ jọba, pé bó bá ṣetán láti bọ̀wọ̀ fún ìṣẹ̀ṣe. Àwọn kan tiẹ̀ sọ pé rárá o, tó bá mú pásítọ̀ tàbí imam láti wá jọba, wọ́n ní nǹkan á bàjẹ́, wọ́n ní ìlú lè má tùbà, ìlú lè má tùṣẹ. Ẹ ní láti gbọ́ fọ́nrán yìí. Mo fẹ́ kẹ́ gbọ́ ohun tí wọ́n sọ lórí ọ̀rọ̀ Pásítọ̀ Ghandi, bóyá Pásítọ̀ Ghandi lè jọba bí Ifá bá mú, àbí bí Ifá bá mú ṣó ṣetán láti bọ̀wọ̀ fún. Pásítọ̀ Ghandi ò kì í ṣọmọ kékeré. Ìgbà táwọn náà gẹ́gẹ́ bí wọ́n bẹ ti mọ̀ pé wọ́n jẹ́ olórí ìjọ Redeem tí wọ́n dẹ̀ pàpà sọ pé àwọn ṣetán láti jọba, wọn kì í ṣọmọ kékeré, wọ́n mọ gbogbo ìgbésẹ̀. So ó ní láti jẹ́ wípé àwọn gan wọ́n ti mọ̀ nípa bí Ifá ṣe ń ṣiṣẹ́. Yàtọ̀ sí pé wọ́n jẹ́ pásítọ̀, àwọn onífà kan tiẹ̀ tún sọ pé tí ó bá ti rí báyẹn o, wọ́n lè kò ń ṣe dandan pé wọ́n fi iṣẹ́ pásítọ̀ lẹ̀, ṣùgbọ́n wọ́n lè bọ̀wọ̀ fún ìṣẹ̀ṣe, wọ́n ní láti bọ̀wọ̀ fún ìṣẹ̀ṣe kí ìlú lè tùbà, kí ìlú lè tùṣẹ. Èèyàn máa rò pé báwo ni pásítọ̀ ṣe wá fẹ́ combine nǹkan méjì pọ̀? Is a pastor is also a king. So ó máa conflict máa wà, conflict of religion, because àwọn kan wà tí ìjọ Christianity, tí Christianity ò gbà, tí religion Christianity ò gbà, tó dẹ̀ jẹ́ pé ìjọ Redeem fúnra wọn, wọn ò gbà. So báwo náà ṣe fẹ́ ṣe? Ṣé wọ́n máa fi ìjọ Redeem lẹ̀ pátápátá ni tí wọ́n máa jẹ ọba, àbí tí wọ́n bá jọba wọ́n sì máa máa ṣiṣẹ́ pásítọ̀? Tí wọ́n bá dẹ̀ jẹ́ pásítọ̀, àwọn belief system kan wà tó jẹ́ pé ó ti ní pé Jésù Kristi lòun máa tẹ̀lé dópin. Ṣé ó bá máa di pé Olúwa fẹ́ fi Jésù Kristi lẹ̀, àbó òun ò ní mú nǹkan kan mọ́ Jésù Kristi? Abájọ tí àwọn èèyàn ṣe máa ń sọ pé ìgbàgbọ́ ò ní ká má ṣòro, bóyá èyí ló fà á tó fi jẹ́ pé Pásítọ̀ Ghandi ẹ gbàgbọ́ pé àwọn lè jọba. Àmọ́ tó bá ti jẹ́ pé Ifá ló mú Pásítọ̀ Ghandi ẹ pé kí ìlú lè tùbà kó lè tùṣẹ, báwo ni wọ́n ṣe fẹ́ ṣe? Ẹ gbọ́ ohun tí àwọn oníṣẹ̀ṣe yìí sọ.
Láì ṣe ìṣẹ̀ṣe, láì ṣe ètùtù, ó máa nẹ̀yìn o.
Ifá ò lè mú pásítọ̀, pásítọ̀ máa bà nǹkan jẹ́ ni. Ifá ò lè mú, ọ̀rọ̀ ẹnu ló mú.
Kí wọ́n tó dé ipò, onírìn àjò tí wọ́n rìn o, kí wọ́n tó gbadélé wọn lórí o. Ọba kì í ṣe iyán, ọba kì í ṣe ẹ̀bà.
Tó bá fi yẹn jẹ́, ó máa ṣe báṣubàṣu ni, kò lè tú lára. Nígbà tó bá mú pásítọ̀ tí ò nífẹ̀ẹ́ ìṣẹ̀ṣe, tẹ́ni kó wá dá sí ìṣẹ̀ṣe sórí, tó bá dé sórí tán, ó máa ṣe báṣubàṣu ni o. Àwọn ọba tí wọ́n fi ṣerú ẹ̀ náà ṣì wà o, tó ń ṣe báṣubàṣu lọ́wọ́ o, tí wọ́n ń sọ̀rọ̀ sí ìṣẹ̀ṣe, tó dá sí ìṣẹ̀ṣe, tí wọ́n ń ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí, tójú wọn dẹ̀ sì máa rí nǹkan tẹ́nìkan ò rí.
Èmi kan ti gbọ́, mo ti wò nù ibi tó ń sọ sí. Ìjọ Redeem ni bàbá yẹn wà. Bàbá tó jẹ́ lórí ìjọ Redeem, ẹ̀rí kó bù ṣẹ̀ṣẹ̀ rí náà. Ṣé ẹ gbọ́ rí? Èmi máa ń program díẹ̀ díẹ̀, mo ń wò, mí ò wò púpọ̀ o. Èmi ò gbọ́ lẹ́nu bàbá yẹn rí kó bukú kó bárùn, kò ṣẹlẹ̀ rí o. Bàbá tí wọ́n sọ pé ó fẹ́ jọba yìí, tó fẹ́ kó ń jọ Redeem yìí, kì í ṣọmọ kékeré. Ṣé ẹ mọ̀? Kì í ṣọmọ kékeré o. Ó mọ bóun ṣe máa gbégbèsè ohun tó ń bá débẹ̀, torí kò ní fẹ́ dá fánù, kò ní fẹ́ ṣe ohun tí kò bá ọmọ ìlú yẹn ni. Ó mọ tí wọ́n fi ṣẹ̀dá ìlú yẹn, ó mọ bí wọ́n ṣe ń jẹ́ ń bẹ̀ tẹ́lẹ̀.
Ẹlẹ́dàá ẹ̀ ti yàn ní kò lè lòdì sí ohun tó fẹ́ ṣe ń bẹ̀.
Kò sí ẹnikẹ́ni tí Ifá ò lè mú nígbà tí ìṣù òṣùwọ̀n ẹ̀ bá kún, tó bá yẹ pé Ifá ni wọ́n gbé kalẹ̀. Tí Ifá bá ti mọ̀ pé ẹni tó máa jẹ́ kí ìlú kó tùbà, kí ìlú kó tùṣẹ́ ni. Ṣùgbọ́n ẹ̀dá wa dá Ifá, Ifá wa yàn án, ló fi jẹ́ pé èèwọ̀ máa ń wà lórí ohunkóhun. Ǹjẹ́ èèwọ̀ tó wá wà ń bẹ̀, ṣé ọba yẹn ṣé ó lè gbọ́, ṣé ó lè tẹ̀lé tí Ifá bá yàn án? Tó yẹ pé ti Christianity ló ń sìn tẹ́lẹ̀, tó jẹ́ ọmọ ìdílé ọba, tí Ifá bá ti yàn án, wọ́n á sì tún ọba fún un kó tó dórí àpèrè. Ẹ̀ tó dórí àpèrè yẹn, gbogbo àwọn nǹkan tó yẹ kó tẹ̀lé tó jẹ́ àwọn èèwọ̀, wọ́n á sọ fún un. Àìwá tẹ̀lé èèwọ̀ yẹn ló fi lè ba ìlú jẹ́. Bẹ́ẹ̀ ìṣẹ̀ṣe ni wọ́n ṣe fún tó gbé sórí àpèrè o, kó kọ̀rọ̀ ní àròjinlẹ̀, nítorí ẹ̀dá ò gbọ́dọ̀ sọ lẹ́nu nítorí àpòyà. Ṣùgbọ́n táwọn nǹkan bẹ́ẹ̀ yẹn bá ń ṣẹlẹ̀, ó máa jẹ́ nǹkan tó máa ń mú ìpalára bá ìlú gangan tí ọba yẹn tó jẹ ọba sí. Ìyẹn láàrọ̀ wọn kí wọ́n ṣọ́ra pẹ̀lú ẹ̀, kó má jẹ́ kí ìlú ó bàjẹ́, kó má jẹ́ kí ìlú ó fọ́.
Ẹni tó fẹ́ lọ jọba yẹn náà kò ponú, kò gọ̀. Ṣáàgbé bí a ṣe ń sọ̀rọ̀, gbogbo àgbáyé ló wò wá. Ẹ̀ mú tó wà nù mí. Bọ́ ń bá sọ mi tó ń bá sọ lọ́hùn bó bá débẹ̀ o, ṣé pásítọ̀ ló fẹ́ mú wọ̀ pèbí?
Ilẹ̀ Yorùbá kò sáṣà àti ṣe mọ́, kò sí kankan mọ́. Ẹ wo bàbá ọba Ògbómọ̀ṣọ́, ẹ wo Ghandi, torí èmi náà ò ní fi respect sí Ghandi lórúkọ wọn. Ẹ wò wọ́n báyìí tán kúnlẹ̀ síwájú bàbá Adébóyè tó ń gbàdúrà fún wọn. Kódà wọ́n tún ṣí fìlà, wọ́n tún ṣí fìlà fún bàbá Adébóyè, wọ́n dẹ̀ kúnlẹ̀ síbẹ̀, wọ́n ń gbàdúrà fún wọn. Odidi ọba, odidi ọba ilẹ̀ Yorùbá, kò sí àṣà, kò sí ìṣe mọ́. Tó bá yà á ní Ọlọ́run ló ń kúnlẹ̀ fún ẹjọ́, ṣọlọ́run ni bàbá Ghandi kúnlẹ̀ fún báyìí àbí bàbá Adébóyè náà kúnlẹ̀ fún? Ta ni Ghandi kúnlẹ̀ fún báyìí? Ṣé Ọlọ́run ni àbí bàbá Adébóyè? Àti mú àṣà àti ìṣe àti dojú gbogbo ẹ̀ bolẹ̀. Tó bá yà á ní Fúlàní ń pa wá, tó bá yà á ní Fúlàní wọ́n terrorist wá, tó bá yà á ní Fúlàní wọnú ilé gbé wa pa. Ẹjọ́, báwo ni Fúlàní ò ṣe ní wọlé nínú eléyìí nígbà tí ò bá sí respect fọ́ba, tí ò sí fún jòyè? Báwo ni Fúlàní náà ò ṣe ní wọnú ilé láti wá ṣe nǹkan tó bá wù wọ́n? Ọlọ́run á ràn wá lọ́wọ́ o.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.